Aláròye máa wí o.
Kí ẹni tí ìjọba Tinubu ò bá tẹ́ lọ́rùn dúró de àsìkò ìbò ọdún 2027 o, Délé Aláké ló sọ bẹ́ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ aráàlú ni wọ́n ń kígbe pé ìlú le, pé kò sówó, kò sí oúnjẹ, tí wọ́n sì ń nàka àléébù sí ìṣàkóso ìjọba ààrẹ Bọ́lá Tinubu, ohun táwọn ọmọọṣẹ́ ẹ̀ ń sọ ni pé ìjọba dáadáa ni ààrẹ Tinubu ń ṣe lọ́lọ́wọ́ yìí. Èyí ló sì mú kí ọ̀kan pàtàkì lára àwọn ọmọọṣẹ́ ẹ̀ tó jẹ́ mínísítà fún iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìwakùsà lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Délé Aláké, fi sọ pé bá a bá rẹ́nìkan tó ní ìṣàkóso ìjọba ààrẹ Tinubu kò dáa, ẹni kí tọ̀hún dúró de àsìkò ìbò ọdún 2027 tó ń bọ̀ láti fi ìbò rẹ̀ sọ̀rọ̀. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 13 oṣù kẹjọ yìí ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé kan tó wáyé láàrin ààrẹ Tinubu àtàwọn mínísítà rẹ̀ gbogbo nílùú Àbújá. Ó ní ìwọ́de ìta gbangba táwọn aráàlú, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, ṣe láìpẹ́ yìí kì í ṣojú lásán o. Àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan ló wà lẹ́yìn làásìgbò ọ̀hún. A kò lè pè é ní ìwọ́de ìfẹ̀hónúhàn rárá, ṣe ni wọ́n fẹ́ẹ́ dojú ìjọba yìí bolẹ̀, ṣùgbọ́n Ọlọ́run Ọba kò gbà fún wọn rárá. Àwọn ìgbìmọ̀ tó ń bá ààrẹ ṣiṣẹ́ pọ̀, wọ́n dúpẹ́ gidi lọ́wọ́ àwọn aráàlú tí wọn kò kópa nínú ìwọ́de ìta gbangba náà àtàwọn tí wọ́n dúró ti ìjọba Tinubu lórí ohun tó ń là kọjá báyìí. Lásìkò ìpàdé tá a ṣe yìí, onírúurú nǹkan la gbé yẹ̀wò. Bákan náà ni ọ̀gá àgbà ẹ̀ka iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ NCA wà lórí ìjókòó láti sọ bí ohun gbogbo ṣe lọ àti ibi tí nǹkan dé dúró lẹ́yìn ìwọ́de náà. Ní tèmi o, máa pe ìwọ́de táwọn aráàlú ṣe ní ọ̀nà láti gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ Tinubu, kì í ṣe ìwọ́de ìta gbangba rárá. Ohun tí màá sọ ni pé bàbá rẹni tí ìṣàkóso ààrẹ Tinubu kò tẹ́ lọ́rùn lásìkò yìí, ẹni kí tọ̀hún dúró de àsìkò ìbò ọdún 2027. Bí wọ́n bá fẹ́ pààrọ̀ ìjọba, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀nà tó bá òfin mu, kì í ṣe nípa ọ̀nà èrú rárá, kì í ṣe nípa wàhálà tàbí rògbòdìyàn. Bẹ́ẹ̀ ni Aláké, ọ̀kan nínú àwọn mínísítà Tinubu, ṣe sọ, tó sì parí ọ̀rọ̀ rẹ̀ síbẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.